Bàjọ́jẹ báyìí lóyin ọgbọ́n, àjọmọ̀ náà sì ní adùn ìmọ̀. Kókó legun yán, ṣùkù legun àgbàdo. Ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ òǹlòpó ọ̀pákùtẹ̀lẹ̀ tó gbé kàn ní ALF Yorùbá ró. Ó kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ èdè abínibí pé ẹ tún kàbọ̀ sórí ìkànnì ALF Yorùbá TV. Ìlérí àtàdéhùn tá a ṣe fúnra wa náà ni pé a máa ṣèwádìí ìmọ̀ ìjìnlẹ̀ lórí ìrànràn tí ó máa ṣàǹfààní fún gbogbo tó lórí tẹlẹ́mù. Yorùbá máa ṣàdúrà kan, wọn ní Èdùmàrè má sọ wá di táwọn wọlé, kédùmàrè kó sì má gbòde ọ̀sán lọ́wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ jájọ sàmí àṣẹ. Àmọ́ o, ọ̀rọ̀ àmì àtàṣe ọ̀ràn tó wà nílẹ̀ yìí, torí ẹ̀ ló jẹ́ káyànfẹ́ Elédùmarè ká lọ ṣe àwọn ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ kan nípa kí ni ń fa ìjàmbá ojú tí ń fọ́ lójijì àti n tá a lè fi dènà rẹ̀. Ẹ bá kọ́kọ́ bá mi subscribe sórí ìkànnì ALF Yorùbá tá a wọ̀ yìí, torí wípé lórí ìkànnì yìí a jọ máa ṣàǹfààní fúnra wa lóòrèkóòrè àti gbogbo ìgbà ni. Ẹ jẹ́ bọ́ sínú agbọ́n mi tí mo torí ẹ̀ ṣe fọ́nrán yìí jáde, tá a pè sí, tá a mọ̀ ní, tá a pè ní ìjàmbá ojú tí ń relé de ni. Àwọn olóyìnbó a máa pè ní sudden blindness. Àmọ́ kí ni jẹ́ kojú orelédè ni? Oríṣiríṣi ni n tá a lè pè ní ìran ojú fífọ́. Àwọn kan wà tó jẹ́ pé bíbí tá a bí wọn báyìí, wọn ò bí wọn pọ̀ mọ́ ìríran wọn. Bẹ́ẹ̀ làwọn kan wà tó ṣe wípé àjogúnbá ni, nínú ìran wọn ló wà láti má lè jẹ́ kí ìríran wọn kó lọ títí fá. Àwọn yìí olóyìnbó ń pè ní hereditary. Bẹ́ẹ̀ làwọn kan wà tó ṣe pé wọ́n ríran látòórọ̀ ọjọ́, nígbà tí ó máa dọwọ́ ọ̀sán máṣálẹ́ oníríran wọn lọ. Àwọn yìí gan-an nìkan ní ALF Yorùbá ṣèwádìí pàtàkì lé lórí. Ta ni kí ni ṣokùnfà ẹ̀jẹ̀ àgbéyẹ̀wò. Pé mo ní kẹ́ ẹ subscribe sórí ìkànnì yìí torí ká lè jọ máa ṣàǹfààní fúnra wa náà ni. Ẹ bá mi tẹ̀ kẹ́ sì tẹ notification yín, tàbá tí ń jù ú lẹ̀ ẹ máa rí wo gbogbo gbà. Ẹ jẹ́ ń bọ́ síbi ìjàmbá ojú tí ń relédè ní lójijì. Kí ni ń fà á? Ìpèníjà ojú yìí ọ̀nà mẹ́ta ló náà tún pín sí. Àwọn kan wà tán pè ní total blindness. Èyí ni pé wọ́n fọ́ lójú pátápátá porongodo, bí òwe Yorùbá tó ní pátápátá là á fọ́jú, kùmọ̀kùmọ̀ là á dẹ́tẹ̀. Àwọn wọ̀nyí wọn ò lè rí nǹkan kan, kódà ìmọ́lẹ̀ tó ń tíntìní nínú ẹyinjú kò ṣiṣẹ́ mọ́. Àwọn kan wà tán pè ní partial blindness. Àwọn eléyìí wọ́n fọ́ lójú lóòótọ́, ṣùgbọ́n ojú ríran wọn ò fọ́ tán, wọ́n lè máa rí nǹkan díẹ̀ díẹ̀. Àmọ́ bó tilẹ̀ jẹ́ pé tó ń ti àwọn gọ́gùn àbí gíláṣíìsì tó wù kí wọ́n lè máa lò síbẹ̀ kò lè pa àìríran náà rẹ́. Ṣé mo pè kan ní hereditary lẹ́ẹ̀kan? Ìyẹn ò ní tí àjogún lọ́tọ̀ọ̀dọ̀ àwọn tó bí yàn àbí nínú ẹbí ẹni. Ó yá báyìí, ẹ já máa wo ohun tí ń já àwọn àmì tá a kọ́kọ́ máa rí bírú nǹkan báyìí bá fẹ́ ṣẹlẹ̀ séèyàn tí ó ní ìpèníjà ojú. Ojú ṣúṣú ó jẹ́ nǹkan àkọ́kọ́ tẹ́nìyàn yóò kọ́kọ́ máa kẹ́fìn rẹ̀ ní àgọ́ ara rẹ̀. Bójú ẹni bá ń sú tí ń dàbí pé kùrukùru ń bẹ lójú ọjọ́, àbá àwọn èèyàn kan ó ń dàbí mẹ́wàá, ó ń dàbí mẹ́ta lójú ẹni. Bẹ́ẹ̀ ẹlòmíì nínú àpẹẹrẹ tiẹ̀, ìmọ́lẹ̀ tó pọ̀ jù ní ó rò pé òun rí bí ọ̀kadà àbí mọ́tò tó bá taná sí lójú, ìmọ́lẹ̀ mọ́tò náà á sì fọ́nká lójú rẹ̀. Irú àwọn àmì yìí kò dáa tó. Ẹ bá kẹ́fìn rẹ̀, ẹ tètè yọjú sí dókítà yín. Bẹ́ẹ̀ ni tí ojú gúngún ni ní gbogbo ìgbà, kójú máa ṣe pin pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ àti kéèyàn máa gbó ojú ní gbogbo ìgbà. Béèyàn bá ń kíyèsí àwọn nǹkan yìí, ó fàkíyèsí púpọ̀.
Ǹjẹ́ kí wọ́n ní ṣokùnfà ìjàmbá tójú fi ń relédè ní lójijì? Àwọn olóyìnbó ń pè nǹkan kan ní diabetic retinopathy. Bẹ́ẹ̀ ni wọ́n á pè ní diabetic retinopathy. Èyí túmọ̀ sí wípé àpọ̀jù ìtọ̀ ṣúgà nínú ara èèyàn. Tí àpọ̀jù ìtọ̀ ṣúgà bá ti ń bẹ lára ọmọ èèyàn, yóò lọ rèé ṣokùnfà bí n tó ń tà ń pè ní iṣan tó gbé ẹ̀jẹ̀ lọ sínú ẹyinjú. Ẹyinjú wa kọ̀ǹgbà tá à ń wò wájú orí wa yìí, òǹgà kan ní rìnà, ó ní nǹkan kan táwọn olóyìnbó ń pè ní retina tí ń bẹ lẹ́yìn ẹyinjú wa. Èyí gan-an níbẹ̀ láàrin ìmọ́lẹ̀ ẹyinjú àti ọpọlọ tá a ní. Tí ẹni tó bá ní diabetic retinopathy yìí tí ò bá ti láǹfààní láti lè jẹ́ kí ẹ̀jẹ̀ àbí ìríran kó sàn wọnú retina débi tí ó wà wọnú ọpọlọ, irú ẹni bẹ́ẹ̀ ti ń kọ lẹ́tà sí ìjàmbá ojú tí ń relédè ni. Káwa máa sọ tí ń sa okùnfà diabetic retinopathy. Ó ní nǹkan àkọ́kọ́ tó pè ní àpọ̀jù ṣúgà lára èèyàn. Béèyàn bá jẹ́ tó ní ìtọ̀ ṣúgà lára tó bá ti wá pọ̀ jù, a máa yí sí diabetic retinopathy tí ó sì ṣe ìjàmbá fún ìríran ènìyàn. Bẹ́ẹ̀ ni táìsàn ìtọ̀ ṣúgà bá ti pẹ́ lára ènìyàn tí ò wá ojútùú sí i, eléyìí náà máa ń ṣe okùnfà. Bẹ́ẹ̀ lẹni tó bá ní àìsàn ẹ̀jẹ̀ ríru, a máa yí padà tí á di diabetic retinopathy. Fún gbogbo ẹni tó bá ní àìsàn ẹ̀jẹ̀ ríru àbí ìtọ̀ ṣúgà, ìmọ̀ràn wa lórí ìkànnì ni pé ẹ tètè wá ojútùú sí i kó má bàa di wàhálà ọjọ́ iwájú tí ń gba ojú lọ́wọ́ ẹni. Lára àwọn tí tún ṣokùnfà ìjàmbá ojú yìí, wọn náà láìsàn kan tó pé orúkọ tiẹ̀ ní kátàràtì lóde eléyìnbó. Kí ni tí ń jẹ́ kátàràtì yìí? Ó ní tá a lè pè ní ìmọ́lẹ̀ àpọ̀jù nínú ẹyinjú èèyàn. Ń ṣàlàyé eléyìí. Ó ní pé kéèyàn máa ṣe bẹ́ẹ̀ wo ohun tó bá ti ní ìmọ́lẹ̀ tó tàn jù lára, kéèyàn máa wò ó ní gbogbo ìgbà, a máa ṣe àkóbá fún ẹyinjú ẹni. Ẹ jẹ́ mọ́ àpẹẹrẹ wá. Àwọn ọmọ ogun ilẹ̀ yìí, tó bá mú kọ̀lọ̀rọ̀ sí kan, tó bá ní kó wá kọjú sóòrùn láti fi ṣe ìjìyà fún un, irú ẹni bẹ́ẹ̀ tó bá igbójú pò ní òòrùn ọ̀hún, bí ó bá tètè wọ ojútùú sí ìtọ́jú ojú ọ̀hún, ó ṣeé ṣe kójú náà kó má padà ríran mọ́ nígbẹ̀yìn ọjọ́ ayé. Bẹ́ẹ̀ ni àwọn tó ń ṣiṣẹ́ wẹ́dà jórin mọ́rin, ẹ kíyèsí pé wọ́n máa ń lo gọ́ọ̀bù kan, gíláṣìsì tí wọ́n fi ń dáàbò bo ojú wọn, torí pé bí iná náà bá ti lè pọ̀jù nínú ẹyinjú tó ń wọ rẹ̀tínà yìí, yóò máa dínkù nínú agbára, èyí tí ó sì padà rìsọ́ọ̀tì tí ó yí sí inú kí ojú ènìyàn kó relédè ni àbí kó máa wò bàìbàì. Bẹ́ẹ̀ náà ni kéèyàn máa wo ìmọ́lẹ̀ jù. Ẹ rí páwọn olóyìnbó tí wọ́n ṣe ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tá a fi ń pera wa yìí, wọ́n ṣe nǹkan kan síbẹ̀ tá a kíyèsí. Bàbá wà nínú ìmọ́lẹ̀ níta gbangba, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ náà á fira rẹ̀ sí ipò tí iná rẹ̀ ó tẹ̀yàn. Bẹ́ẹ̀ tá a bá wọnú ibi tí kò sí ìmọ́lẹ̀, á fira rẹ̀ sínú ibi tí ìmọ́lẹ̀ orí tiẹ̀ tí yóò dínkù. Kò síṣẹ́ méjì tó ń jẹ́ ju pé kó má bàa ṣe àkóbá fún ojú wa. Kódà àwọn onímọ̀ ìjìnlẹ̀ wọ́n jẹ́ ó yé ni pé bàbá wà nínú òkùnkùn tá à ń tẹ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa, wọ́n tún ní ká gbìyànjú láti wá ìmọ́lẹ̀ kékeré kan bíi iná tá a lè tàn tí kò ní jẹ́ kí ìmọ́lẹ̀ ẹ̀rọ ìbánisọ̀rọ̀ náà kó máa wojú ẹni. Àpọ̀jù rẹ̀ onífa ìsàn kátàràtì tí ń ba rẹ̀jínà náà jẹ́. Lára àwọn okùnfà rẹ̀ náà tún ni tí àwọn olóyìnbó pè ní age related macular degeneration. Èyí túmọ̀ sí pé ọjọ́ orí àwọn ènìyàn tó bá ti dàgbà a máa yí sí n tí yóò fa ìpèníjà ojú fáwọn àgbàlagbà míì.
Ìmíì tó tún dàbí rẹ̀ tí mo fẹ́ ká pàkíyèsí ara wa sí ká sì máa fiyèsí òní táwọn olóyìnbó tún pè ní glaucoma. Kí ni jẹ́ glaucoma yìí? Ó ní àìsàn kan tóun náà máa ń gé iṣan tó gbé ẹ̀jẹ̀ wọ inú rẹ̀ jìnnà tó lọ sí inú ọpọlọ láti lè sọ nǹkan tá a rí náà rí. Bí àpẹẹrẹ, bàbá rí màlúù tí ń sáré bọ̀, ojú wa yóò gbé ìríran náà lọ sínú ọpọlọ. Ọpọlọ ẹni ní wàá sọ téèyàn rí àti tó ṣeé ṣe tí ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n ẹni tó bá ti ní àìsàn glaucoma yìí kò ní láǹfààní láti lè rírun nǹkan yìí débi tí ó gbé wọnú ọpọlọ rẹ̀. Kí wọ́n àwọn nǹkan tí ń ṣokùnfà glaucoma lára èèyàn? Òun náà ni àṣìlò oògùn àbí oògùn àlòjù fọ́mọ ènìyàn a máa ṣe àkóbá tí ó ṣokùnfà àìsàn glaucoma. Bẹ́ẹ̀ náà ni ẹni tó bá ní ọgbẹ́, Yorùbá ní ojúlọ́wọ́ kò ṣeé gbọgbẹ́ sí. Béèyàn bá fi ojú gbọgbẹ́ tí ò bá mójútó lásìkò, ó ṣeé ṣe kó yí sí glaucoma tí ó ṣe àkóbá fún ìrìnà rẹ̀. Bẹ́ẹ̀ ni tí òkùnkùn bá ti pọ̀jù fẹ́ẹ̀yàn ní gbogbo ìgbà, a máa ṣe àkóbá tí a di glaucoma. Bí àpẹẹrẹ, ẹ rí i pé bàbá wà nù ilé téèyàn ò jáde látòórọ̀, ẹ̀ẹ̀kan náà tó bá ṣílẹ̀kùn tó jáde síta gbangba, bí òòrùn bá ti tàn, ojú rẹ̀ ò ní sálẹ̀ dáadáa. Bákan náà ló tún ṣe rí bó bá ṣe pé ta lèèyàn ti ń bọ̀ wá tóòrùn mú kankankan, béèyàn bá wọnú yẹ̀wù, àkọ́kọ́ rí pójú òun ò rí náà dáadáa. Irú àwọn nǹkan yìí a gbọ́dọ̀ kíyèsí kó má máa di lemọ́lemọ́ àti gbogbo ìgbà, tòró lè ṣokùnfà kójú ẹni kó relédè ni. Ǹjẹ́ kí wọ́n ní àwọn àpẹẹrẹ tá a fi mọ̀ pé èèyàn ní glaucoma yìí? Àkọ́kọ́ ọbẹ̀ òun náà ni pé ojú ríro ní gbogbo ìgbà, orí fífọ́ ń bẹ ńbẹ̀, bẹ́ẹ̀ ni ojú sísú àti ojú dídùn ni. Béèyàn bá ń bì ní gbogbo ìgbà lóòrèkóòrè ní gbogbo àsìkò, ẹ tètè ṣàyẹ̀wò fún o, kó má lọ rèé jẹ́ pé glaucoma ní bẹ́nítọ̀ náà fínra. Kò sóògùn tí ò ní, kò sáìsàn tí ò lóògùn. Èdùmàrè má fàìsàn tí ò gbóògùn ṣe wá. Àwọn olóyìnbó a sì tún máa sọ̀rọ̀ kan pé prevention is better than cure, èyí tí ó jẹ́ kí n máa pàkíyèsí wa sí ní tá a lè fi dènà àwọn nǹkan tá a ti mẹ́nu bà sẹ́yìn yìí láti fi dáàbò bojú wa ká má bàa nípèníjà ojú. Àkọ́kọ́ bẹ̀ tá a máa pè ní prevention rẹ̀, ó ní ká máa ṣàyẹ̀wò ojú yìí lóòrèkóòrè gbogbo ìgbà àti gbogbo àsìkò. Àyẹ̀wò ojú ṣíṣe ó wá kéré tán ẹ̀ẹ̀kan nínú ọdún àbẹ́ẹ̀mejì, ó ṣe pàtàkì. Bẹ́ẹ̀ ni ká ṣe bẹ́ẹ̀ mójútó ẹ̀jẹ̀ ríru àbí ìtọ̀ ṣúgà tí bá ń bẹ lára èèyàn kó tó di pé yóò yí sí àìsàn tá a pè ní diabetic retinopathy. Ká máa jẹ oúnjẹ tó dára lóòrèkóòrè, pàtàkì jùlọ àwọn vegetables wa bí àlùbọ́sà, tòmátò, ká máa fi irú sọ́bẹ̀, òun náà ṣe àǹfààní fún ojú ẹni. Èso jíjẹ ṣe pàtàkì o. Bẹ́ẹ̀ tá a bá wọnú òrùn, ká gbìyànjú láti ní sunglasses èyí tí ó máa dáàbò bo òrùn tí ò ní fi máa wọnú ẹyinjú wa gbogbo ìgbà. Pápá bá rí bẹ̀rẹ̀ o, gbogbo ẹni tó bá jẹ́ onímùkùmù onífàkúfà, o lè mú gbó, o lè mu sìgá, ó ń fi àìsàn ojú ṣe awẹ́wà rèé. Ẹ kìlọ̀ fún gbogbo ẹni tó bá mu nǹkan, bóyá ó ń fa sìgá àbò ń fagbó, pé kó jìnnà sí i, torí irú nǹkan yìí a máa pa ìríran ẹni. Àyànfẹ́ Elédùmarè ló gbálégbòde tó tún ṣe bẹ́ẹ̀ ṣe àmúwá fún ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀ lórí ìkànnì ALF Yorùbá tá a wọ̀ yìí. Bí mo ṣe ṣe nírèrí, ẹ bá mi subscribe, èmi náà sì máa bá yín mú àwọn àǹfààní wá nípa ìlera wa lórí ìkànnì yìí títí dìgbà tá a tún máa pàdé o. Ó kọ̀ mi ò yí padà, Àyànfẹ́ Elédùmarè lèmi ń jẹ́.